A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ pé káàbọ̀ sí orí ètò fún tàsìkò yìí. Kó tó di pé bóyá a wọ inú ètò lọ gangan sánsan, nǹkan kan ṣẹlẹ̀.
Kí ló tún ṣẹlẹ̀?
Tá a dẹ̀ gbọ́dọ̀ fi tó yín létí o. Nǹkan kan ṣẹlẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ fi tó yín létí. Kí ló ṣẹlẹ̀ tá a gbọ́dọ̀ fi tó yín létí? Ìpínlẹ̀ Kwara. Ah, ẹ jẹ́ sáré sọ ohun tó ṣẹlẹ̀ fún yín. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ tó bani lẹ́rù. Ìdí tí mo ṣe kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ yẹn ká tó tara bọ inú ètò rárá rárá rárá, ìdí tí mo ṣe fẹ́ sáré sọ òun ni wípé ní nǹkan bíi wákàtí 2 sẹ́yìn, ẹ̀yin tẹ́ ẹ bá ti pàdé fídíò wa yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ìdí tẹ́ ẹ máa ṣe bá wa ṣíà ẹ̀ dáadáa ni pé àwọn agbébọn wọ́n ní wọ́n tó kọlu agbègbè kan, Kàkáfù àti Sáré, ní ìpínlẹ̀ Kwara yìí náà. Wọ́n tún ṣe kọlù wọ́n. Ṣé wá rí ibẹ̀ yẹn gan kọ́ ni mò ń lọ. Ibi tí mò ń lọ gangan ni pé àdúgbò kan bẹ, tàbí ká sọ pé agbègbè kan wà tí wọ́n ń ṣe, tí wọ́n ń pe orúkọ rẹ̀, wọ́n ń pè ní Irá. Agbègbè Irá yẹn, wọ́n ló jẹ́ kan lára àwọn community mẹ́ta tí àwọn agbébọn tó kọ lẹ́tà sí pé àwọn ń bọ̀. Ìdí tá a ṣe ní kẹ́ bá wa ṣíà program yìí dáadáa ni wípé àwọn agbófinró wa jákèjádò Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tó jẹ́ pé wọn kì í gbọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ míì wà tó jẹ́ pé ó ti máa ń ṣẹlẹ̀ tán kan tó gbọ́. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n bá gbọ́, wọn níṣẹ́ ṣe. Ṣùgbọ́n àwa tá a jọmọ Nàìjíríà náà, ọwọ́ tá a fẹ́ fi ṣíà program àkàndùn ní mú. Kò ná wa ní nǹkan kan kẹ́ẹ̀kan mọ́ bá wa ṣíà program yìí káàkiri, kẹ́ ẹ bá wa fi ta àwọn agbófinró, ẹ bá wa fi ta wọ́n lólobó pé àwọn agbébọn wọ́n tún kọ lẹ́tà sí àwọn agbègbè mẹ́ta kan. Ìrájẹ́ kan bẹ̀, ìkan tún bẹ́ẹ̀ sì tẹ pé agbébọn tún ti àtàkì wọn báyìí ní community tí wọ́n ń pè ní Ìrá yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti sá kúrò nínú ìlú. Àmọ́ bá a ṣe gbọ́ láàrò pé a máa sọ fẹ́yìn èèyàn pé ẹ bá wa ṣíà program ìkẹ́ẹ̀jì orin jìnnà, ẹ dákun, ẹ máa bá wa ṣíà ẹ̀ káàkiri, ẹ bá wa ṣíà ẹ̀ kó lọ sàbújá, nílé ìgbìmọ̀ asòfin méjèèjì, àti kékeré àti níní ńlá. Ẹ jẹ́ kó lọ sí presidency, ẹ jẹ́ ó lọ sọ́dọ̀ àwọn gómìnà, pàápàá jùlọ àwọn gómìnà ilẹ̀ Yorùbá àtọ̀pọ̀lọpọ̀ àwọn agbófinró. Ẹ jẹ́ kán gbọ́ pé àwọn agbébọn wọ́n ní wọ́n tó kọ lẹ́tà sí àdúgbò kan tó àbí àdúgbò tí a lè pè ládùúgbò, odidi community kan ni. Ìrá wà ńbẹ̀, àwọn ọmọ school lè lọ sí school mọ́, àwọn olùkọ́ ti sá kúrò ńbẹ̀, àwọn tó ń gbénu community yẹn ti sá lọ. Ẹ má bá wa ṣe ẹ o, DJ Babji.
Bàbá.
Ọ̀fẹ́ ẹjọ́.
Mo ń gbọ́ yín.
Ọ̀fẹ́ ẹjọ́.
Mo ń gbọ́ yín, bàbá.
Ọ̀fẹ́ ẹjọ́.
Ah, ah. Lọ́nà wo ló fi fẹ́ jọ? Lọ́nà wo ló fi fẹ́ jọ?
Nígbà mo pè ọ̀fẹ́ ẹjọ́ di ok, DJ Babji, ok, ìpè kọ̀ọ̀kan mi nìyẹn, ìpè kọ̀ọ̀kan mi ni mo pè yín yẹn.
Ọ̀dà.
DJ Babji.
Bàbá.
Àáfàá kan máa wá sínú studio yìí lọ́jọ́ tí àwẹ̀ bá fẹ́ bẹ̀rẹ̀.
Ọjọ́ táwọn ẹ̀ bá fẹ́ bẹ̀rẹ̀.
Ṣé ẹ wo bí foodstuff ṣe kún studio, DJ Babji? Ẹ wo oúnjẹ bó ṣe
Ó ga jù mí lọ, ó ga jù mí lọ lórí ìdúró yìí.
Ó ti ẹ̀ ga jù yín lọ fífi.
Fíìfíì tó ni.
Ah, ebe yìí náà sábà sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, DJ Babs.
Bàbá.
Ìgbà tí mọ́tò kò kìíní ìdè lánàá, mo wá fọwọ́ lẹ́rán. Ìdí ọwọ́ tí mo fi lẹ́rán ni pé lọ́lì mama.
Àbí ká gbé kámẹ́rà dìde?
Ẹ ó lè má débẹ̀ tán yẹn.
Irọ́, ẹ máa yí orí eléyìí.
Ok, ó máa yí díẹ̀. Ok, ìwọ̀nba tó bá ti rí náà ni. Ok, ẹ jẹ́ àtọ̀nù ẹ̀ díẹ̀. Ok, ìwọ̀nba tó bá ti rí. Ok, ìwọ̀nba tó bá ó yẹ kó lè ka, ó hàn díẹ̀ díẹ̀.
Ó yẹ kó ti
Òótọ́ ni, ó hàn díẹ̀ díẹ̀.
Àwọn èèyàn lè máa wò kán má máa rò bóyá àròsọ lásán ni. Kán má máa rò bóyá àròsọ lásán ni. Aláàjì, Ìgbà wo lẹ fi nọ́mbà tiwa náà sóde báyìí?
Bí ò tiẹ̀ délẹ̀ tán. Bí ò tiẹ̀ délẹ̀ tán.
Àwọn èèyàn náà ti ń pè wá láti Nàìjíríà òun pé ṣé wọn ẹ gbọ́, ṣé ẹ ní ṣe Ramadan giveaway?
Tiẹ̀ délẹ̀ tán.
Ṣé ẹ ní ṣe Ramadan giveaway lọ́dún yìí?
Ẹ bá wọn tí ìṣe fẹ́ gbé kámẹ́rà ni. Ayé máa ní jẹ.
Mo ní ṣe ti fi nọ́mbà wa, ṣe ti fi nọ́mbà tí a ó dé ni. Àwọn èèyàn náà ti ń pè mí pé ṣé lóòótọ́ ẹ ní ṣe Ramadan giveaway? Àwọn gbọ́ lórí rédíò.
Ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí?
Mo ní ẹ̀yin èèyàn, ẹ kọ́kọ́ lọ gbàwẹ̀ náà.
Lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí? Níta plan lọ́dún ìfàwọn èèyàn lórí màmá ti gbérin jìnnà. Ṣé níta plan ni pé láàrin àwọn Muslims, a plan foodstuff fún èèyàn 200. Àwa plan 100 fún àwọn Christian. Ìyẹn ní plan tá a ti ń pariwo tipẹ́.
Tipẹ́.
Àwa plan 200 fáwọn Muslims. Àwa plan 100 fún àwọn churches tó jẹ́ Christian. Tọ́jà Yorùbá ni o. Lọ́lí màmá wa ń sọ kankan jò ní pé àwọn tiẹ̀ fẹ́ support pé bí ò tiẹ̀ ju èèyàn 10 lọ àbí èèyàn 20. Ìgbà tí lọ́lí màmá tó máa support wa, ǹjẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ṣe bẹ́ẹ̀ yẹn 300 ní plan wa tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
200 fún Muslims, 100 fún Christian. Ẹ jẹ́ mọ̀ pé a ti ní foodstuff àwọn èèyàn 150 báyìí. DJ.
Ẹ pè é, ẹ jẹ́ kára yín fún jẹ. Ẹ ohun ní ká jẹran pẹ́ lẹ́nu ọ̀fà ọ̀nà fún ọ̀fà ọ̀nà fún òjẹ́ ẹ jẹ́ Aláàjì, ẹ pè é.
Ìgbà tí lọ́lí màmá máa support Ramadan ọdún yìí, ṣe mọ̀ a ti wà ní bọ́jẹ̀tì wa gangan. A ti rí, ẹ jẹ́ ká la ti rí bíi, ká sọ pé bóyá a ti rí bíi 10% tẹ́lẹ̀ pé support táwọn èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ ti fi nǹkan kéékèèké tẹ́ lágbára sílẹ̀, Ọlọ́run á túbọ̀ máa fi Ọlọ́run á túbọ̀ máa bùkún yín.
Kò tiẹ̀ sí nǹkan kéékèèké. Àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ yín.
Kódà gan tó send 5,000, a kì í bí ìgbà tẹ́ send 5 million.
Ẹ ṣé.
Bá a ṣe wá wà ní 10% yẹn, lọ́lí màmá gbé kínní yẹn sókè. Àwọn dẹ̀ ní à bó ṣe wọ́n bá díẹ̀ náà làwọn bá lè ṣe kọjá. Nígbà tí mọ́tò dé, foodstuff èèyàn 150 òun láti nílẹ̀ báyìí, débi pé jíjẹ báyìí ṣàjà àdákẹ́.
Omi ń wo lókè ni.
Ẹ̀jẹ̀ àdákẹ́.
Wọ́n ń wo lókè ni, Aláàjì.
Alẹ́ mi gan gbà tó dé, ah ah, inú kọ́ńpáǹdì ni wọ́n já sí. Mo ní, ẹ dákun, ẹ kó wọ stúdíò, mi fẹ́ gbọ́ ẹyẹ kankan dé kan sàrí fún wọn, kọ́ńpáǹdì ó gbé ẹyẹ tí ó gbé léyìí, yóò gbé microphone studio mọ́.
A gbé ogbó lé o.
Adúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá.
A dúpẹ́ o.
Adúpẹ́ àdúró ti lọ́lí màmá.
A dúpẹ́.
Kí lẹ́mu tó lè sọ fún wọn náà?
Ẹgbẹ́ mi kàn rẹ́rìn-ín tèmi ni. Aláàjì, ẹ̀ṣẹ̀ mi o.
Ah, ah, kí ló tó dé? Ṣé ẹ fẹ́ kí lọ́lí màmá support ìyàwó ẹni mo ṣe àbí torí àbí tẹ̀ ń sọ ni pé kí mọ́tò tó kó wá ọ yẹ kí
Ẹ dúpẹ́ tàwẹ̀ nìkan.
Ẹ wo nìyẹn.
Ẹ dúpẹ́ tọ̀dọ̀ tèmi.
Ọ ebi ẹ̀yin lẹ́mọ̀ fẹ́ yìí lọ́kàn mi, ṣé mi ni lọ́lí màmá ra fóònù fún ni? Èyí kọ́ wọn ṣe ẹgbẹ́ wa sọ ẹ mọ́mì mi lọ́lí màmá o, mọ́mì mi lọ́ Èyí tí mo fi ṣẹ̀yìn pọ̀.
Ẹ ṣe wá rí tẹ́ fi ṣẹ̀mí pọ̀.
Ọ̀dà náà ẹ̀ máa rẹ̀ dúró. Ọ̀dà, mo bá dúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá fún fóònù tuntun tuntun ọ̀chàrà alájà bùnmi. Àwọn náà ni wọ́n fi owó ránṣẹ́ sí i.
Màmá, mo dúpẹ́ o.
Wọ́n fowó ránṣẹ́ sí i, alájà bùnmi fowó ránṣẹ́ sí i.
Màmá, mo dúpẹ́ o.
Wọ́n ní kẹ́ fi ra chájà àbí kẹ́ fi ra àwọn accessories.
Ẹ ṣé gan o. Ẹ a máa tẹ̀ fi yẹ lára Gíláàsì ojú ẹ.
Àwọn gíláàsì ojú ẹ̀.
Ẹ ṣé gan ma, adúpẹ́, ọwọ́ yín á máa ròkè o.
DJ Babji.
Alájì.
Nígbà tí mọ́tò dé, bọ́ bá yín dúpẹ́ lọ lọ́ọ̀lì máa èmi yẹ wo ẹ̀yin lè mọ dúpẹ́ tí ń yàrá.
Irọ́, ẹ sì tún ṣẹ̀mí sẹ́ ẹ̀.
Mo tún ti bá yín dúpẹ́.
Alájì, lọ́jọ́ kìíní àná tó yẹ kí n wá bí iṣẹ́, ṣé ẹ pè mí àbẹ́ pè mí?
Ṣe ẹ̀ ń tà bá rí sáà ní pè, ṣé tí n bá rí yín ṣe ó yẹ kí n pè yín?
Kì í gbà tẹ́ wàá tètè tún rí mi lé ní ìsìn, kí ló dé tẹ́ ṣe pè mí?
Ẹ̀mí rò pé.
Látìgbà tó owó ti dún gbáhùn àkáǹtì tí mo ti ra fóònù, ṣé ẹ pè mí?
Ẹ̀yin wo làbọ̀rọ̀, ṣé mi mo ní fóònù ni?
Ẹ̀ẹ́n ìtẹ́ fi ṣẹ̀mí gangan náà nìyẹn.
Ṣé mo pè yín bó kí ló dé?
Alájì, inú old phone mo ti gbóhùn yín gbẹ̀yìn. Ẹni pé mi náà pè yín. Ẹni pé gbà tí mo dé gan mo kanlẹ̀kùn ni.
Ṣé fóònù wa dàbí new year?
Ẹ̀yin mo fẹ́ kẹ́ ẹ pè mí kí fóònù yẹn ring, kí n rórúkọ yín báyìí, kí n gbọ́ ohùn yín láti inú new phone. Fún tẹ wá ṣe ẹ̀mí ní fi hàn yín. Ẹni pé mi ò yọ jáde.
Ẹ̀ ń bínú pé ẹ̀ gbóhùn mi nínú new phone.
Ah, ah.
Ṣé voice mi?
Alájì, tó bá jẹ́ pé kò tó torí káwọn èèyàn bá wa dá sí i.
Ṣé voice?
Alájì, nínú old phone tó jágbà, ẹ pè mí. Kí ló dé tẹ̀ ṣe ti wá pè mí láti jọ Saturday wípé DJ Babs tí o báwo ni o? Mo mọ̀ wá pè yín ni mo fẹ́ kẹ́yìn fúnra mi pè mí.
Ẹ ṣe bẹ́ẹ̀ mi mọ̀ pé Lọ́lí màmá ti ra fóònù fún yín.
Ẹ àmọ́ ó yẹ kẹ́yìn ti pè mí kí n ti gbóhùn yín nínú new phone. Ohùn yín tí mo sì ń gbọ́ inú old phone, mo sì ń gbọ́ ohùn inú old phone.
Ẹ wo, ó wù ní ká jẹnu pẹ́rẹ́ nù fọ̀nà fún òjé.
Alájì, mi ní fi fóònù yẹn wọ̀nyí.
Ń dẹjọ́.
Màmá, mo dúpẹ́ o, mo rọ́wọ́ yín o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ́ o, abiyamọ tó tọ́ níyà wa tí ìrònú tiẹ̀ ti bá mi gbọ́ kú bó olú ẹ̀ ṣe fẹ́ gbé gbà ó kú bẹ́lú ẹ̀ tiẹ̀ ṣe fẹ́ sáré rọ́ gbogbo ẹ̀ lura wọn.
DJ Babji.
Bàbá.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a ti ní food items fún àwọn èèyàn 150.
Aláàjì, ẹ̀wọ̀n àwọn èèyàn wá ní ká má máa dúpẹ́.
Mo dẹ̀ mọ̀ pé food items, provision wà lọ́tọ̀, àwọn rice wà lọ́tọ̀, àwọn rice, àwọn ẹ̀rọ, àwọn páàkì òróró, àwọn kìíní. Nígbà mọ́tò wọlé lánàá, ṣé wàá rà àwọn ti Nàìjíríà tẹ́ ẹ sọ, a mọ̀ pé lágbára Ọlọ́run yóò padà kàn wọ́n. Ààwẹ̀ kọjọ́ kan.
Màmá sọ nǹkan kan ní.
Ààwẹ̀ kọjọ́ kan, Lọ́lí màmá níbi tí ẹ̀jọ̀ yẹn 10 yẹn 20 lọ.
Màmá sọ nǹkan kan ní ọjọ́ Friday.
A dúpẹ́ lọ Lọ́lí màmá o.
Máa dúpẹ́ lọ́wọ́.
A dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹ̀yin náà ṣì ń rò lọ́kàn. Ṣùgbọ́n tá a kàn lè sọ fún yín ni pé Lọ́lí màmá tó ti gbé wa débẹ̀ o.
Wọ́n gbé wa débẹ̀.
Torí wọ́n ti bá wa dẹ́rù ba bọ́jẹ̀tì wa fún tọdún yìí. Bọ́n ṣe ní àwọn ń go through àwọn kankan tó Lọ́lí màmá tó ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ibi tí mo fẹ́ sọ gangan náà nìyẹn pé màmá sọ nǹkan kan- Màmá sọ nǹkan kan lọ́jọ́ Friday.
Ok, ibi tẹ́ fẹ́ lọ nìyẹn. Ó dẹ́rù bà mí pẹ̀lú pẹ̀lú nǹkan tó padà wá ṣe yìí.
Ó dẹ́rù bà mí Because ní tilẹ̀ ń tọ́lọ́ ìgbà tí wọ́n fi sọ́tàn gan, mo fẹ́ lè ní àmàmá tí sẹ́rí. mo ti trust yín.
Fóònù mi yìí. Fóònù mọ̀ pé fẹ́ fún mi fóònù yẹn, mọ̀ wulẹ̀ fún mi mọ́.
Ẹ má wulẹ̀ fún mi mọ́ because n tẹ́ ah màmá, ta ló lè mọ̀ láti fọ́dún kan? Alájí mi, bíbí bá ṣiṣẹ́ oṣù kan wàhálà, bíbí bá ṣiṣẹ́ ọ̀sẹ̀ kan wàhálà ni.
Àbí?
Kí wọ́n máa ṣiṣẹ́ ọdún kan lórí pé bóyá àwọn one or two things.
Ìnáwó dẹ̀ dúró fún wọn.
Ìnáwó dẹ̀ dúró.
Ìnáwó dúró fún wọn.
Alájí, inú ẹ̀ mà ni mo ti ra controller one point
Something. Ah, inú ohun tán sọ yẹn náà ni.
Ah ah. Mo tún ra fóònù 600.
A dúpẹ́ lọ́wọ́ Lọ́lí màmá. Fóònù sí ẹ, ó tún wá kiri. Ẹ wá wá dúró.
Ẹ tún wo
Ẹ wo truck tó wọlé, ẹ wo tó load síbẹ̀. Ah, Lọ́lí màmá, a dúpẹ́ lọ́wọ́ yín o.
A dúpẹ́, màmá.
Tá a bá tiẹ̀ plan fún Muslim 200, Christian 100, approximately yẹ bí èèyàn 300.
300.
Àti wá cover oúnjẹ èèyàn 150.
Ah ah.
Ẹ rí i pé Lọ́lí màmá gbé wa débẹ̀.
Wọ́n gbé wa débẹ̀.
Kò dẹ̀ sí tọ́lọ́hún ò lè ṣe.
Kò sí o.
Ẹ̀yin tẹ́ bá sì ní lọ́kàn pé àbí tí Lọ́lí màmá gbé dé, ìjẹ́kẹ̀mí náà tiẹ̀ gbé, Ọlọ́run á bá wa ràn yín lọ́wọ́.
A dúpẹ́ o.
Tó bá dẹ̀ jẹ́ pé bóyá ń tá a rí náà rèé, ó ti tó ó ti tó láti jẹ́ pé ibi tó bá ká.
Màmá, a dúpẹ́ o. Gbogbo ń tẹ́ ní lọ́kàn tẹ́ fi ń ṣe léyìí, Ọlọ́run ọba a máa bá yín bí àbùkátà yín o.
Àdúrà tẹ́ ṣe ni mo ṣe fún wọn jọ yẹn. Mo ní oníkálukú àbí tiẹ̀ lára.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin nìkan lẹ mọ̀ nǹkan tẹ́ ń bọ́ lọ sọ.
Bẹ́ẹ̀ ni.
Ìtẹ́ ń bọ́ lọ sọ ò lè yá wa.
Bẹ́ẹ̀ ni.
Ìtẹ́ ẹ̀rù tẹ́ fi ń ṣe, Ọlọ́run á fi dùn yín nínú.
Bẹ́ẹ̀ ni, àmì o, àmì o, àmì o.
A dúpẹ́ lọ́wọ́ yín, olọ́lé màmá.
Màmá, àdúpẹ́ o.
Táwẹ̀ bá bẹ̀rẹ̀, àáfàá kan náà ń bọ̀ tí a bá wa ṣe opening prayer. Tọ́lá wa ti rò pé program àwẹ̀ ọdún yìí, tẹ́ bá gbọ́ pé ó ti lọ, ó ti lọ nìyẹn. Ṣùgbọ́n a lè sọ fún yín pé tá a bá
Pẹ̀lú tí mò ń wò lè kó lọ bí ọkàn wọn.
Abẹ́ẹ̀ rí pé A ti ní option mẹ́ta ń sìn.
Wọ́n ti fokùn so mọ́lẹ̀ o.
Tá a bá ní plan pé 300 people tẹ́lẹ̀, àti wá rí 150.
Táwẹ̀ kan ò tí ì dé.
Ìta àdẹ̀fẹ̀ pín ti wà nílẹ̀. Ṣé ẹgbẹ́ tọ́lọ́ bá wa kọ́ pé 150 yòókù wa tún padà rí, tọ́lọ́ bá dẹ̀ kọ́ pé ilé náà la máa lò, ibi ọba dé ó ti tó.
Ó ti tó.
Ọwọ́ akọ àwọn tajọ́ ń play game orí rédíò.
Sàlámù alaikum, Alájì.
Adé sọ pé ẹ wá tọdún yàrá nǹkan mi o, ká tó rí owó kò yí sí o.
Ẹ má sálámù ẹni tá a bá ti béèrè question tó ti dúró 2 seconds.
Ẹ bá dẹ̀ ti jẹ lónìí, kọ́ mọ́ wà lọ́la. Tó bá tó fẹ́ padà try, jẹ́ kó dọ̀tún la. Ẹ get.
Pẹ̀fẹ́ lomi láyé.
Ẹ fẹ́ lómi láyé.
Àmẹ́ni tó bá jẹ́ pé tẹ́tẹ́ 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 ń jẹ́ gbogbo ìgbà náà
Ẹ kọ́ náà tó ní tán mọ́júmọ́ ọ̀la.
Ẹ ó ti nà tán náà ni.
Ẹ kọ́ wá tó jọ ìpadà lọ́tún la, kó mú mọ́ra. Ìfẹ́ gbọ́.
Àwọn onísìkìn.
Ah, kódà pọ̀nmọ́ ni ọ̀jẹ̀ lọ́tẹ̀ yìí o. Ẹ̀jẹ̀ àpolówó ọjà, díje wa jí ẹ̀jẹ̀ àpolówó.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn o. Iléeṣẹ́ OEA, bí ó ṣe jẹ́ láti iléeṣẹ́ wọn nìyẹn. DJ Babji.
Bàbá.
Ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pé àkókò ti dé gan sórí ètò.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀. A kí gbogbo sẹ́yìn lèèyàn mẹ̀sọ̀ ni, sẹ́yìn mẹ̀sọ̀ ni yín lọ́kàn yín, sẹ́yìn mẹ̀sọ̀ ni.
Èmi nìyẹn. Èèyàn mẹ́sàn-án ni mí.
Lọ́kàn yín.
Àti níta gbangba mi.
Àti níta gbangba, kò sí wàhálà. Tẹ́ bá ti léèyàn mẹ̀sọ̀ ní yín, èmi náà ti gbà bẹ́ẹ̀, nítorí àti wà kí n dé tèmi náà.
Ah, kí ló dé? Ọ̀nà sì jìn.
Èèyàn mi sún yẹn ah.
Mi ì ṣèyàn mẹ̀sọ̀.
Èèyàn mẹ̀sọ̀ ni yín.
Mo ti ń jọ èèyàn mẹ̀sọ̀ mẹ̀sọ̀ díẹ̀ díẹ̀.
Irọ́, èèyàn mẹ̀sọ̀ ni yín ti pẹ́ ẹ̀. Ẹ mọ̀ pé wọ́n máa sọ pé a máa ń fi.
Kí láadé tẹ̀ ń pọn mi lé báyìí? Abẹ́fẹ́ gbà kankan ni.
ẹni 16.
Ọ̀nà sì jìn. Ẹ lè bú mi díẹ̀ sí.
Ọ̀nà òjì mọ́.
Ó sì kú bí ọjọ́ 9.
Ẹ irọ́, ọ̀nà òjì rárá. Lẹ́rìí ọ̀gọ́gán ọ̀gọ́gán ọ̀nà lálákè sọ.
Ẹ bú mi díẹ̀.
Tábà ní ọ̀gọ́gán ọ̀nà lálákè sọ, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Kẹ́ẹ̀tì ẹ̀ bú èbú díẹ̀.
Aláìláì.
Kára yóò fúyẹ́.
Alájì, mo tún rí yín nú àlá. Mo rí yín nú àlá.
Ọtún dé.
Ah, Alájì, ẹ má wọrí.
Ọtún dé.
Ẹ má wọrí.
Àtúndé bí a ṣe ń dé o.
Torí mi mọ́tẹ́ ń ṣe nú àlá mi o, ká pé tẹ́lẹ̀ ni.
Nínú àlá yìí.
Ká ní pé tẹ́lẹ̀ ni, ká ní pé tẹ́lẹ̀ ni. Ah, ntí màá bá yín mú, àmọ́ lọ́tẹ̀ yìí kò sí ní tí mo fẹ́ bá yín mú. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé àwa la sọ wípé à ń lọ, a kú ọ̀sẹ̀ tuntun.
Ṣé fóònù yín tó vibrate sí? Ẹ.
Alájẹ sáfẹ́ rí ẹ lè rí.
Ìgbà tẹ́lẹ̀ ní fi hàn, mo fẹ́ dọ́gbọ́n sí tẹ́ fi hàn yín. Mo fẹ́ tàn yín.
Alájì, ẹ lè rí sẹ́, ó dìgbà tẹ́ bá pè mí.
Ẹ sì gbà kí n pè yín lórí ètò báyìí, ọ gbọ́dọ̀ jà fún ètò.
Ẹ gbọ́dọ̀ jà fún ètò kí n Tẹ́ máa fojú kàn.
Ẹ ṣẹ̀ wá fún mi lọ́jọ́ tí n tó fojú kàn. Ọlọ́ọ̀ṣẹ́ mọ́mí yín náà ń gbọ́.
Ah, ah. Ó yẹ kí n ti fi wọn mọ́ mi wá báyìí.
Ṣùgbọ́n torí tèmi.
Torí tiyín, Alájì, ó yẹ díjú. Ní àlàyé.
Ẹ tó fi là mí là ebá tó ti díjú ẹ̀ńdẹ̀ òrè.
Ẹ díjú, Alájì, ẹ díjú, Alájì, ẹ fọwọ́ bọ́jú ni.
Mọ́rí ọ, mọ́rí ọ, mo rí ọ, mọ́ fi fìlà bojú.
A kí gbogbo ẹ̀yin èèyàn rẹ̀ sọ.
Èmi nìyẹn o.
A kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé tí QH Radio lẹ́ ń ṣe ní gbogbo ìgbà lọ́jọ́kọ́jọ́. QH Radio kò ní sú yín, kò ní rẹ̀ yín. QH Radio family, lágbára Elédùmarè, òkè òkè la máa máa lọ.
Ah, àdúpẹ́ o.
Ìyá ẹgbẹ́ wa, matron.
Mọ́mí wa kan náà.
Màmá, àdúpẹ́ o.
Wọ́n dẹ̀ láwọn máa fi owó kan ránṣẹ́, wọ́n dẹ̀ fi ránṣẹ́ ìwà mo orúkọ wọn. Ah, chachacha, báwo mo ṣe fẹ́ ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ran Ramadan Kareem tó ti ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Lágbára Elédùmarè, ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ kò ní pẹ́ nìkọ̀ọ̀kan wa.
Ẹ wá dúró àwọn tó máa jẹ lára lọ́lé màmá.
Lágbára Elédùmarè.
DJ Babjé.
Bàbá.
Ẹ wá dúró èèyàn tó máa jẹ lára wọn. Ẹ wo nǹkan tí wọ́n máa gbà bó ṣe rí.
Bàbá, àti Ọlọ́run ṣe àti gbé kámẹ́rà lọ ọbẹ̀.
Kò tiẹ̀ ẹ pé kámẹ́rà ò tiẹ̀ débẹ̀.
Kò at least àwọn èèyàn tó bá rí Àwọn èèyàn tó bá rí wọ́n á mọ̀ wípé àpárọ̀.
Ó kàn mú ó mú side kan.
Mo dẹ̀ mọ̀ pé
Ṣé ẹ mọ̀ pé ẹ ṣe lọ́dún yìí, Ọlọ́run tiẹ̀ ní ẹ rán mi létí. Àwọn tí àwọn group by group tó bá fẹ́ máa gba kínní yẹn, àwọn group tí wọ́n bá jìnnà púpọ̀ sí rédíò wa, máa fẹ́ kán wá gba tí wọ́n rédíò. Àwọn tọ́nà wọn bá dẹ̀ jìn, a máa gbé wá fún wọn. But àwọn tó bá súnmọ́ tòsí tí wọ́n jìnnà púpọ̀, a máa fẹ́ kán wá gba tí wọ́n lórí rédíò.
Níta dẹ̀ tún máa ṣe lọ́dún yìí, ó máa yàtọ̀ díẹ̀ lóòótọ́. Bóyá mi ì tí sọ fàlàjì náà, but mò ń rò ó bóyá wá, bóyá máa gba àbá yẹn wọlé àbí wọn ò ní gbà. Ibi tá a bá pin lọ, a máa ṣe recording.
Lọ́lí bàbá tiẹ̀.
Ìdúpẹ́.
Irọ́ ẹ ṣe rí Aláàjì, àwa la mọ tójú tí wàá ń rí.
Ṣé pé Pé káwọn ẹ̀ máa dúpẹ́.
No, kí dandan kọ́ ni kọ́ dúpẹ́, à ní pé kọ́ dúpẹ́ by force. Àmọ́
Lọ́lí bàbá tiẹ̀ ní like yẹn.
Àmọ́
Kò nídìí wọn ní ìgbà.
Àdúrà la pé.
Èyí ní ìgbà lọ́mọ like.
Aláàjì.
Ìwọ̀nba àwọn ṣé ẹ̀rọ tó lè dúpẹ́ yẹn.
Àwọn tó bá wá sórí rédíò.
Àwọn tó ṣe ẹ̀rọ tá a bá jọ wá studio bọ̀ sí ẹ̀pẹ́ tá a bá ń gbé nǹkan fáwọn ẹ̀ka máa record ojú wọn.
Ẹ òótọ́ ni náà.
Lọ́lí màmá gan ò ní like.
Òótọ́ ni.
Bọ̀ tá a bá rà wọn tán wá sí studio, irú àwọn yẹn, àádúpẹ́ lọ́wọ́ QH Radio àti lọ́lẹ̀ àti matron wa àtàwọn tí wọ́n bá wa dá sí o.
Ok sà. Torí kọ́ má bàa sọ pé o ẹnu lọ níbi ìtajà.
Ah, no, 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 no.
Kọ́yọ́dá ah ṣé fún àwa gan
Àwọn tó fẹ́ sọrú yẹn àtòrí wọn ṣe.
Ah torí ẹ̀hún náà mo fẹ́ sọ pé ah torí àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ah torí àwọn karambani, ah torí wọn ṣe.
Irọ́, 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 Ìyá tó tiẹ̀ gbé tó pọ̀ nínú ẹ̀ gan tí èyí tó lè dùn lọ́lí màmá ní ká máa sọ fún ẹ pé ká lọ pín nǹkan bí ká máa ṣe fídíò bẹ̀ kí wọ́n máa send ẹ̀ sí wọn.
Ah, ah. Lọ́dà.
Wọ́n wá ní ẹ̀ṣẹ̀ téèyàn lè ṣẹ̀wọ̀n jù nígbà ṣé mo ní mò ń doubt yín?
Òótọ́ ni náà. Torí mo mọ màmá. Mo mọ
Ẹ kí àwọn ará ilé.
Adúpẹ́ lọ́wọ́ Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tún ní.
Ẹ má bínú. Ẹ tí ì dákọ Ọlọ́run.
Tẹ́ Ọlọ́run ní.
Ẹ tí ì dákọ Ọlọ́run, ẹ tí ì dákọ Ọlọ́run.
Adúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá, adúpẹ́ lọ́wọ́ ìyá rere.
Èmi ni, ah, sorry.
Ẹ̀yin tún ní ìyá rere, kò sí wàhálà. Ẹ tún ti ń bá màmá jórúkọ, kò sí wàhálà. Ẹ má mi ní sọ kankan. Adúpẹ́ lọ́wọ́ ìyá tó jẹ́ wípé abiyamọ tí kì í fi àwọn ọmọ tiẹ̀ ẹ̀, àwọn tó bá ti jẹ́ wípé wọ́n nífẹ̀ẹ́ sí wọn kì í fi wọ́n ṣeré rárá. Màmá lágbèrè Elédùmarè, ibikíbi táwọn ọmọ tìyín náà bá wà, wọ́n á máa pàdé aláàánú o, aláàánú olùrànlọ́wọ́. Wọn ò ní pàdé alátakò, wọn ò ní pàdé ẹni tó máa kó bá wọn. Ẹ̀yin náà fúnra yín lágbára Elédùmarè, ọjọ́ yẹn á dalẹ̀, ẹ dàgbà, ẹ dògbó, ẹ wà ní dàgbà yà, ẹ nídìí yóò ṣì, ẹ nídìí yàrá dáradára lágbára Elédùmarè. Ọlọ́run ti gbé yín sókè, ẹ ní jábọ́, ọwọ́ yín máa máa ròkè ni. Alájà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Alájì sọ fún mi, wọ́n jíṣẹ́ yín. A dúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo ìgbà yín o. A dúpẹ́ ìfẹ́ tẹ̀ ní sí QH Radio. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó sì ń gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó sì ń jí wa gbọ́. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó decide pé wọn ò ní gbọ́ bọ̀, wọ́n sì tún mọ nǹkan tó ń lọ.
Adúpẹ́ lọ́wọ́ wọn.
Alájì, àbí tí mo sọ wọn mi tí ẹ fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ mọ́. Wọ́n máa sọ wípé wọ́n tún ti ṣe báyìí. Báwo lẹ ṣe mọ̀? Báwo lẹ ṣe gbọ́?
Bẹ́ẹ̀ni, a sì dúpẹ́ lọ́wọ́ àwọn, ẹ wò, àwọn tó kan tó àtà tó dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn tá a bá ṣẹ̀ tí wọ́n sọ fún wa.
Tó sọ fún wa, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ṣé ẹrẹ́ ni a bá ṣẹ̀ tó pè wá tó sọ fún wa.
A dúpẹ́ lọ́wọ́ yín o.
A dúpẹ́ gan lọ́wọ́ yín.
Lágbára Elédùmarè, kíní kan ò ní ṣe ẹnìkọ̀ọ̀kan wa. Wọ́n ní iwájú iwájú lọ̀pọ̀ ẹ̀bì tí retí, ìyẹn fẹ́ jọ bí ọ̀fọ̀. Àmọ́ ọ̀fọ̀ kọ́.
Ọ̀fẹ́ jọ ni.
Ó fẹ́ jọ ni.
Ẹ̀yin náà ẹ má pọ̀ fọ̀ mọ́.
Àyájọ́ inú Kùránì, ẹ̀ṣẹ̀ inú Kùránì lọ́wọ́ àbí inú Bíbélì, àyájọ́ ni. Lágbára Elédùmarè, iwájú iwájú la máa máa lọ. A ní lọ sẹ́yìn. Ọlá wa tó ti ń lọ wájú kò ní padà dọ́là lẹ́yìn lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Àti dé o. Gbàgbé alájú wa ni mò ń pariwo ń sìn.
Irọ́, ẹ̀ pariwo, ẹ̀ ti pariwo.
Mò ń jẹ́ káwọn èèyàn dìde ni. Àti dé.
Aki senior prophetess Mama J.
Mama J.
Pé wọ́n káàbọ̀ sórí ètò.
Adẹ̀kú múra àwẹ̀ màmá.
Aki Mrs Bọ́lá Jókòó Sanni.
Ẹ káàbọ̀ mà.
Pé aki wọn káàbọ̀ pé kó múra àwẹ̀. Aki ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú.
Aki wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ màmá.
Aki Mr Adéwùmí káàbọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ mà.
Aki Sanuwa Mrs Abraham
Ìlọ, ẹ káàbọ̀ màmá.
Aki Dikines Ọláìdé Adédèjì.
Aki wọn.
Àwọn náà support wa fún Ramadan. Aki ìyá Èkìtì Mọ́remí Àjàsorò, ẹ káàbọ̀ sí orí ètò. Aki Mr Moses D1 Láti France.
D1 bàbá. Aki yín o.
Aki yín pé káàbọ̀ sí orí ètò bákan náà. Bákan náà lákì Mr Ayékòótọ́, Mr Ayékòótọ́ náà dá sí Ramadan.
Wọ́n dá sí. Wọ́n dá sí.
Mr Seun náà dá sí Ramadan.
Wọ́n dá sí.
Wọ́n nígbà tí màmá ti ní tó ń kálukú bá ní.
Bẹ́ẹ̀ ni.
Àṣé màmá kan sáfẹ́ káwọn èèyàn, wọ́n ní àwọn òǹfẹ́ kan nìkan máa dàgbà blessing.
Blessing ni.
Ẹ wá dúró ibi tí lọ́lẹ̀ màmá gbé wa dé.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn 150 out of 300 ta plant tẹ́lẹ̀ o, odidi èèyàn 150 ti wà ńlẹ̀. Tọ́lọ́mbá nìyẹn náà ni bí a bá pín dé tó bá ká dé.
Lẹ́yìn rábànà.
Àmàlà ló kù bọ̀ sí àmàlà kọ́ lélẹ̀, àmàlà ẹ̀jẹ̀ sùnmí gan.
Ìrẹsì àti kọ́lọ̀ ṣàánú. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́, àdúpẹ́ gbogbo ìgbà.
Tó ibi tí à ń lọ, ọmọ jagun láti Libya.
Láti Libya.
Ọmọ jagun náà ti wọlé.
Ọmọ jagun nu.
Alájà Bùnmi, mo ní wọ́n fún yín ní owó fún support.
Alájà, Màmá, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo mọ̀ lóore, ẹ ṣé gan o. Ẹ ṣé mà.
Àǹtí Yétúndé láti Badagry.
Láti Badagry.
Àwọn náà ti wọlé sórí ìlà.
Ẹ káàbọ̀.
Àti kí ọmọ jagun àti kí ẹlẹ́gbọ̀n àgbà, báwọn èèyàn bá tún ṣe ń wọlé, àjẹkẹ́ máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
DJ Babji.
Bàbá.
A sọ nǹkan kan jù ní nípa ìpínlẹ̀ Kwara.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan pè mí, wọ́n ní ìjọba ti ń wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara yẹn.
Wọ́n sì ń wá nǹkan ṣe.
Ṣùgbọ́n lẹ́yìn tó ń tọ̀ ń sọ̀rọ̀ yẹn tán, òun la bá rí lẹ́tà náà. Òyìnbó náà ti ẹ̀kọ́, wọ́n kọ́ lóríṣiríṣi pé iṣẹ́ tàwọn ni káwọn pààyàn, pé wọ́n ṣàkọ gbogbo ẹ̀ pé Boko Haram kìíní kan of Nigeria.
Nàìjíríà tó wà bẹ́ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, ó wà bẹ́ẹ̀. Kìíní yẹn mọ̀ fọ́ nìkan lẹ́tà yẹn. Wọ́n ní látọ̀dọ̀, this message is from NTA. NTA ni wọ́n porúkọ ara wọn, NTA. Mo ní NTA tí mo mọ̀, ibi lè ṣe tẹlifíṣàn ni.
Ẹ ò tún mi o.
Wọ́n ní this message is from NTA, Nigeria Terrorist Association. DJ Babji.
Bàbá.
NTA ti di méjì. Wọ́n kọ, wọ́n ní Nigeria Terrorist Association.
Èyí tí mo dẹ̀ mọ̀.
Wọ́n ní mọ́tò táwọn ní, pé kí ni mọ́tò yín? Wọ́n ní àwọn ń pa, àwọn ń jí gbé, àwọn sì máa bà nǹkan jẹ́. Wọ́n ní yẹn wọ́n ní ha, wọ́n ní yẹn ní mọ́tò àwọn, kápá ni, ká jínigbé, ká sì bà nǹkan jẹ́, òun ni mọ́tò wọn. Wọ́n ní kò sí ìlú kankan tàbí ibikíbi tí àwọn bẹ̀rù báwọn ṣe wáyé, kò dẹ̀ sẹ́ni tó lè dá wọn dúró pé kàn má bà nǹkan jẹ́ tí wọ́n bá ti dìtàmì pọ́n fẹ́ lọ bá bẹ̀ jẹ́. Wọ́n ní àwọn máa ń ṣe ìwádìí àwọn dáadáa kó tó di pé àwọn lọ rédì. Wọ́n ní Lẹ́fí mọ́rí pé ibikíbi tán bá lọ, àwọn ò bà nǹkan jẹ́, àwọn ò pa, àwọn ò jí gbé successfully. Wọ́n nítorí àwọn ti ní àwọn agbódegbà tó jẹ́ informant. Wọ́n ní a gbọ́ pé ẹ̀yin ìlú tán ń pè ní Ira, ṣe pa sọ̀rọ̀ Ira lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n làwọn gbọ́ pé ẹ̀yin èèyàn yẹn, wọ́n lẹ́ ní àwọn èèyàn tí wọ́n strong, tí wọ́n sì lè gbèyìn níjà láti kojú ẹgbẹ́ àwọn. Wọ́n ní kẹ́ ẹ mọ́ rédíò fún àwọn nígbàkúùgbà. Wọ́n lélẹ́yìí ò ṣe ọ̀rọ̀ pé a ní òrìṣà kan tá à ń sin nílùú wa. Wọ́n láwọn máa rí pa wọn ń bọ̀. Ìdí nìyẹn tá a fi ní káwọn èèyàn ṣe à program yìí dáadáa. Ó jẹ́ bí lẹ́tà tí wọ́n kọ sí community tó ń pè ní Ira ní ìpínlẹ̀ Kwara. DJ Babji.
Bàbá.
Lẹ́yìn tí bọ́dẹ̀ ṣe máa ń kọ lẹ́tà sọ́pọ̀lọpọ̀ ibi tí wọ́n máa ń lọ nìyẹn. Bí wọ́n ṣe ń kọ lẹ́tà yìí, tí wọ́n ń kọ lẹ́tà sáwọn èèyàn yìí, kí ni nǹkan tí a fẹ́ pẹ̀rú eléyìí báyìí? Lẹ́yìn tí wọ́n máa ń kọ lẹ́tà sọ́pọ̀lọpọ̀ agbègbè, bí wọ́n ṣe máa ń succeed láti jẹ́ wípé lẹ́yìn lẹ́tà tí wọ́n kọ, wọ́n á tún wo bẹ̀ lọ, wọ́n á tún pàwọn èèyàn rẹpẹtẹ. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìjọba ìpínlẹ̀ Kwara wọ́n sọ ọ̀rọ̀ kan nígbà tí ìjọba fẹ́ gbérò yìí jáde. Iye nọ́mbà ọ̀rọ̀ tí mò ń sọ igi, ó dàbí ìpọ̀ ọ̀rọ̀ àná náà ni. Mo fẹ́ gẹ́ẹ̀tì kí ni ẹ̀ fún yín ní DJ Babji, kẹ́ ẹ lè bá a kó ọ̀rọ̀ yẹn papọ̀ o. Ẹ̀ ń di ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Mo rí lẹ́tà náà, mo rí onílé. Ìjọba Kwara sọ pé fídíò tí àwọn rí táwọn ají ẹjọ́ yìí tẹ̀ wá lórí ìlà ẹ̀ mọ́ bá mi de ọ̀rọ̀ yìí o, torí tá a bá ṣojú òpó lẹ̀, mo fẹ́ kẹ́ ẹ dá sí ni o. Ìjọba Kwara sọ pé fídíò náà bà àwọn nínú jẹ́, àmọ́ iṣẹ́ ń lọ lọ́wọ́ láti gba gbogbo àwọn tó wà ní àhámọ́ padà. A ti rí fídíò tí àwọn agbésùmọ̀mí tí wọ́n gbé jáde nípa àwọn tí wọ́n jí gbé ní community tán pè ní Woro. À ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbófinró láti gbà wọ́n padà. Ìgbà tí ìjọba kọ́kọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwọ̀nba èèyàn díẹ̀ ni wọ́n sọ pé wọ́n jí gbé. Ṣùgbọ́n ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé nígbà tí àwọn agbébọn tí wọ́n máa ṣe àfihàn fídíò ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n jí gbé ní Kwara, ìjọba sọ pé Èèyàn 32 ni wọ́n jí gbé, DJ Babjé.
Bàbá.
Ṣùgbọ́n nígbà táwọn agbébọn tí wọ́n ṣàfihàn, èèyàn 32 níjọba sọ, àṣé àwọn èèyàn 176 ni èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan. Ìjọba lèèyàn 32 ni wọ́n jí gbé. Bó ṣe yá nìyẹn báwọn ajínigbé ẹ̀wọ̀n kan. Ìgbà tán fi fọ́tò àwọn tán jí gbé tí wọ́n fi wọ́n hàn, ó jẹ́ èèyàn 176. DJ Babjé, mo fẹ́ kẹ́ jẹ́ á mú ọ̀rọ̀ yìí. Ìjọba tó léèyàn 32 ni wọ́n jí gbé tẹ́lẹ̀, kí ni wọ́n rí tán fi parọ́ rọ́bẹ̀? Lẹ́tà táwọn ajínigbé ń kọ sí ni kó tó di pé wọ́n wá. Ọ̀nà wo la fẹ́ gbà tírú ìṣẹ̀lẹ̀ báyìí fi máa dópin? Ẹ jẹ́ àfòyè gbé ọ̀rọ̀ yìí. Wọ́n tó ti kọ lẹ́tà sí community tí wọ́n ń pè ní Ira. Ọ̀nà wo ni wọ́n tó fi ní succeed níbẹ̀? DJ Babjé.
Bàbá.
Ẹ jẹ́ àfòkèlè irun bẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ kú tilẹ̀ láìkí sùn. Ẹ jẹ́ àfòkèlè irun bẹ̀ kájẹ́ pé iyán náà lè fẹ́ jẹ́ jájọ́ wọn jẹ́.
Yéè! Ah, Alhaji.
Èmi lẹ̀ ké ṣe fi mí lẹ̀, ẹ jẹ́ á sọ̀rọ̀ tó tó wà, ẹ jẹ́ á ṣètò, ẹ dákun.
Alhaji.
Mi ò sí around, ètò ní ẹ jẹ́ á ṣe.
Ah, ìbànújẹ́ òkun ní wọlé tó
Ẹ bá mi o.
Inú wa dẹ̀ máa dùn.
Àmín.
Kalẹ̀ ni. Àwo ò ní yé wí, àwo ò ní yé sọ. Alhaji, ní ọ̀sẹ̀ tó kọjá mo sọ nǹkan kan, mo ní ìjọba Kwara mọ̀ nípa tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn kan ní mi ò mọ ohun tí mò ń sọ. Èmi ò tiẹ̀ fẹ́ sọ̀jọba òkè.
Ẹ fẹ́ sọ̀rọ̀ ibi tí nǹkan ti ń ṣẹlẹ̀.
Ibi tí nǹkan ti ń ṣẹlẹ̀, bóyá ìjọba òkè mọ̀ ń pa ẹ̀.
Àbí wọn mọ̀ ń pa ẹ̀.
Ìyẹn òkè anybody.
Òkè, mo gbádùn yín.
Àmọ́ Alhaji, ìjọba òkè, torí tẹ bá ní kí n sọ pé ẹ ó yẹ kí n sọ pé federal government ni.
Ìjọba òkè tẹ́tí ẹ̀ ló náà dá.
Ìjọba òkè, ṣáà àwọn ni wọ́n wà in charge ìlú ibi tí nǹkan ti ń ṣẹlẹ̀.
Ìdí tí gọ́fìnà fi wà bẹ́ẹ̀ náà nìyẹn. Ìyẹn ni pé tó bá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín, ẹ wá fi tó wa létí lókè.
Ìjọba òkè, Alhaji.
Ojú wọn ò lè ká ibikíbi.
Àti ẹ̀ kó tiẹ̀ ká gan. Ṣé ọmọ ìlú bẹ̀ ni wọ́n?
Rárá.
Ṣé fámìlì wọn wà ń bẹ̀?
Rárá.
Ṣé ìkànnù ẹbí wọn kan fi
Ẹnu tí ń ro mi, ẹnu tí ń ro èmi tí mò ń da yín lọ́wọ́ àti pé rárá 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 rárá.
Ẹ mo fẹ́ kọ́ Mo ń kó gbogbo ẹ̀ pọ̀ náà.
Ẹ̀sìn dọ́gbọ́n rọ́dún ẹ̀ṣẹ́. Lè fi àfà ìdí àárín mi máa ń ṣe rárá kìíní gẹ́gẹ́ rárá gẹ́gẹ́ rárá.
Ó yẹ kẹ́ ẹ máa dáhùn ní Alhaji.
Wọ́n sì ti wá wọlé sì ti kọ lẹ́tà sí rárá, èmi náà wá ń ṣe rárá.
Alhaji.
Ọkùnrin lẹ̀ ń ké sí.
At the end of the day, gọ́vnà tó wà ń bẹ̀, ọmọ ìlú bo ni?
Ọmọ ìlú bẹ̀ náà ni, ìlú bẹ̀ náà ni, ọmọ ọmọ ìpínlẹ̀ yẹn ni.
Ṣé tó bá sọ pé ká dúró de ìjọba òkè.
Ah, ó máa pẹ́ díẹ̀.
Ká dúró de ìjọba òkè. Ṣé ìjọba òkè sọ fún yín wípé ìlú yín nìkan làwọn ń ṣe
Ìjọba lé lórí?
ìjọba lé lórí? Ìlú yín dàbí ìgbà tí wọ́n bá sọ̀rọ̀, tó bá sọ wípé omi pure water láàárín òkun, pure water láàárín òkun. Amẹ́yìn lẹ́yìn ẹ̀ tó bẹ̀ kẹ́lẹ́ fẹ́ lọ ṣe gọ́vnà lórí Ọ̀yọ́ náà. Ẹ tó bẹ̀ kẹ́ ní à torí pé wọ́n ti gba lé, wọ́n ti gboko, wọ́n ti gba gbogbo ọ̀nà, ẹ fẹ́ kúrò ní Kwara tẹwà, ẹ fẹ́ lọ ṣèjọba lẹ́kọ̀ọ́. Ìlú tiyín nìyẹn, àwọn èèyàn yín ló ń pa. Ẹni tó bá sọ pé bóyá mi ò mọ̀ nǹkan tí mò ń sọ, kí ló dé tíjọba tún ń parọ́? Wọ́n kó àwọn èèyàn 100 and something, ẹ dẹ̀ sọ wípé èèyàn 32 péré lọ kó. Àti ẹ̀tí èèyàn 32 àti èèyàn 100 and something, ṣé wọn kì í ṣèèyàn ni? Wọn ò fẹ́ pariwo ara wọn síta, wọn ò fẹ́ pariwo incompetent ara wọn síta lọ́ fi ń parọ́ wípé èèyàn 32 àti èèyàn tẹ kó jẹ́ èèyàn kan gan lọ gbé.
Àbí?
Kó jẹ́ èèyàn kan lọ gbé, ṣó yẹ kó gbé onítọ̀hún?
Pé kó tiẹ̀ jẹ́ èèyàn ẹyọ kan péré, kò yẹ kán gbé, torí èèyàn náà ṣì
Nínú ìlú tó lọ́ba.
Tó níjòyè.
Èèyàn náà sì lè yẹ ẹyọ kan náà.
Tó dẹ̀ ní àwọn alájì, àwọn ọlọ́pàá tó wà ní Kwara náà ń gbowó oṣù o.
Ah, wọ́n ṣe ní gbowó.
Kò yẹ kí o gbọ́n gbowó oṣù mọ́ o, torí mi ì rí iṣẹ́ tó ń ṣe o.
Wọ́n kún gbà.
Kò yẹ kí federal government pump owó oṣù lọ sọ́dọ̀ wọn mọ́ o, torí àríṣẹ́ kọ̀ọ̀kan tó ń ṣe. Alájí, gbà tí wọ́n bá kọ lẹ́tà, tó bá kọ lẹ́tà pé àwọn ń bọ̀, still ẹ̀ẹ́dẹ̀ ní gbègbèsè kankan lé lórí ọ̀ǹtí tó bá wá dé, tó bá lọ.
Kálukú àṣẹ máa sáré káàkiri.
Ẹsẹ̀ máa sáré káàkiri, ẹsẹ̀ máa gbé convoy, ẹsẹ̀ máa gbé siren, ẹ máa gbé gbogbo ẹ̀ káàkiri pé ẹ fẹ́ lọ mú àwọn ẹni tó ti lọ, ọkọ̀ tó ti lọ lẹ fẹ́ lọ juwọ́ sí. Ẹ wá débẹ̀, wá máa sọ pé ẹ báwo ló ṣe ṣẹlẹ̀. Meanwhile, wọ́n ti kọ lẹ́tà sí yín, wọ́n ti fi lẹ́tà yẹn ránṣẹ́ sí yín wípé wọ́n láwọn ń bọ̀ o. Àwọn ọmọ ológun lẹ́wà tó wà ní gbogbo bẹ̀ yẹn, tó wà nínú gbogbo àgbègbè yẹn, kò tiẹ̀ yẹ kó jẹ́ wípé irú àgbègbè yẹn la sì máa máa gbọ́ lọ́sẹ̀ẹ̀sẹ̀. Ó ti wá di wípé kò sí Monday kan sìn, kò sọ́jọ́ ajé kan tó lè jáde, nǹkan kan máa ṣẹlẹ̀ ní Kwara ṣáá ni. Tàbá tún ṣe lè tán sìn, in the next 3 days nsìn, a tún ti máa gbọ́ pé wọ́n ti ṣe nǹkan kan. Kò yẹ kó rí báyìí. Ẹ̀dẹ̀ ń sọ pé ń gbìyànjú, ẹ lọ máa gbà wọ́n, ẹ máa lọ gbà wọ́n lẹ̀, ẹ ẹ̀dẹ̀ ní made arrest kankan. Kí ni ten try láti sọ fún wa? Ẹ lọ ṣe negotiation. Alájí, ṣé pattern tó ń lò yìí sáfẹ́ sọ pé wọ́n fi ń ṣe money laundry ní àbí báwo? Ẹ máa lọ gba àwọn èèyàn lẹ̀, no arrest was made, no arrest was made, no exchange of fire pé a ká tó rí wọn gbà, ojú wa rí màbo àti lé wọn wọ̀gbẹ́, kò sí yẹn. Ẹ̀kọ́ gbowó lé wọn lọ́wọ́. Ibi tó tún lé dé, wọ́n tún fẹ̀mí àwọn èèyàn, wọ́n fi ń gba pálí sìgá. Ṣé tẹ́ bá fẹ́ kí n pa ẹ̀kọ́ àwọn pálí sìgá yẹn wá o?
Àti power bank.
Àti power bank, àti generator, àti petrol. Níbi tó yẹ pé àwọn ọlọ́pàá wa wà incompetent dé. Government tó wà ní power, tó wà ní Kwara, no, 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 ọ̀hún ṣiṣẹ́ wọn bí iṣẹ́ gbàgbé. Mi ì ríṣẹ́ kankan tó ń ṣe, a ríṣẹ́ kankan tó ń ṣe. A dẹ̀ sọ fún wọn wípé ó dà, ẹ lọ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ẹ sì tún kọkún ẹ ti ketí kún náà ni. Ẹlẹ́yin fẹ́ ṣe fúnra yín, ẹ fẹ́ ṣe bó ṣe nísìnyí. Sódìgbà tó bá kó gbogbo òlù tán, wọ́n ti lọ sáwọn ìletò ìletò ìletò, wọ́n ti wọ àwọn ìlú lọ. Sódìgbà tó bá pa gbogbo òlù tán, sódìgbà tó bá kó gbogbo ọrọ̀ ajé Kwara tán, sódìgbà tẹ́ bá fi gbogbo owó tó yẹ kẹ́ fi develop ìlú, tẹ́ fi ṣe exchange of àwọn èèyàn tán, ẹ wá sọ pé kò sí development tó ń lọ nínú ìlú mọ́. Alájì, lọ́dọ̀ tèmi, tábà ìsọ bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀, ìjọba Kwara mọ̀ nípa kínní, ó ti ń di lemọ́lemọ́. Ṣebí wọ́n ní wọ́n kọ lẹ́tà lọ sí Iran nísìn, kò ní yà mí lẹ́nu lọ́la tá a bá gbọ́ wípé wọ́n ti wá execute. Meanwhile, ìgbà tẹ́ ti gba lẹ́tà yìí sìn, àwọn sójà ń sìn ló yẹ kẹ́ control lọ bẹ̀, kẹ́ mobilize àwọn sójà sínú Kwara káàkiri. Àmọ́ tó bá jẹ́ pé ibi tó kàn ti ja riot lásán ni, ẹ kóra yín wá, ẹ kó convoy, ẹ kó gbogbo ẹ, ẹ ṣe everything wá. Tẹ́ pé àwọn ọmọ àdúgbò méjì lásán ló ń jà, ẹ lọ made arrest. Kó dá báyìí, àwọn èèyàn ló ń kó, àwọn èèyàn ló ń jìyà. Adé ń sọ fún yín wípé ṣe rí, Àwọn tí wọ́n lọ bẹ̀ tí wọ́n bọ̀, a ṣe sọ fún yín, wọn ò lè rí bákan náà mọ́ o, torí trauma yẹn máa wà lára wọn. Trauma yẹn máa wà lára wọn. Àwa pariwo pariwo pariwo, asọ́sọ́sọ́sọ́, kò ní yà mí lẹ́nu Aláàjì, ìrá yìí wọ́n sì tún máa lọ àtàkì wọn náà ni níbi tí wọ́n wà yín táwọn ọlọ́pàá àti àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn ní Kwara tí wọ́n mójútó tó yẹ kó mójútó. Àti yọ ọdún tó ti wà ń bẹ̀ sí, kí ni tó gbé ṣe? Ojoojúmọ́ lẹ ló ń gbà wọn, lẹ ló ń gbà wọn captive lẹ̀, àwọn èèyàn tí wọ́n capture lẹ ló ń gbà wọn lẹ̀. Ọmọ yẹn mẹ́nuba ń pé ṣé kákú sọ pé kú tí ń fowó yẹn ṣe money laundry, ẹ̀ ń fowó yẹn ẹ̀ fi ẹ̀ ń gbowó ìjọba, torí mo mọ̀ pé owó personal owó yín kọ́. Ẹ̀ ń gbé fáwọn bandits, ẹ̀ ń gbé fáwọn àwọn terrorists, torí tó bá jẹ́ pé owó yín ni, mo sọ pé by now ẹ ti máa mọ ibi tó jẹ́ wípé àà àwa sọ fún yín pé kẹ́ ṣe báyìí, kẹ́ ṣe báyìí, ẹ ní gbégbèsè kankan. Ẹ dẹ̀ believe pé ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Lọ́dọ̀ tèmi, ẹ dẹ̀ mọ tẹ́ ń ṣe. Gbogbo tẹ́ ń ṣe yìí kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, torí wípé àwọn èèyàn tẹ́ ń ṣèjọba lé lórí ni wọ́n ń tọ́jọ̀ báyìí. Àwọn tí wọ́n mọ nǹkan kan ni wọ́n ń jẹ àwọn ọ̀yà yìí. Ọmọbìnrin, ọmọkùnrin kéékèèké tó bá kó wọn ò ní gbàgbé títí láéláé. Àgbàlagbà tó bá mú kínní ni wọ́n máa wà lára wọn títí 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 títí. Kò wá yẹ kẹ́ ṣe àwọn èèyàn báyìí, kò yẹ kẹ́ ṣe àwọn èèyàn báyìí. Ó yẹ ká ti máa gbọ́ wípé wọ́n ti arrest gbá, wọ́n ti arrest àwo, wọ́n ti lé wọn lọ tefetefe.
Àwọn tó bá sì jì kó kán fìyà tó tọ́ jẹ wọ́n.
Àmọ́ ẹ máa náà lọ gba àwọn èèyàn lẹ̀. At the end of the day, no arrest was made, no any physical contact or nothing. Wọ́n á dẹ̀ tún lórí láyà. Ẹ̀dẹ̀ lẹ́yìn ṣiṣẹ́ wọ́n lórí láyà, wọ́n ń kọ lẹ́tà.
Ká tó tó wá.
Ránṣẹ́, wọ́n dẹ̀ tún wá.
Ká tó wá.
Aláàjì, wọ́n tún wá, wọ́n dẹ̀ tún lọ just like that. Wọ́n balẹ̀ jẹ́, wọ́n bọ̀nà jẹ́, wọ́n pa àwọn èèyàn.
Ṣé bẹ́ẹ̀ rí mọ́tò wọn ìtọ́pẹ́ ní mọ́tò wọn pé mọ́tò àwọn nìyẹn, àwọn ń pa, àwọn ń jí gbé ọ̀sìn ba nǹkan jẹ́. NTA rẹ̀ náà pera wọn lẹ́yìn ìwé wọn ní kí ni.
Aláàjì, ẹ dẹ̀ fẹ́ kí n believe pé ìjọba Kwara ń ṣiṣẹ́?
In fact, ọ̀rọ̀ náà.
Èmi ò believe pé wọ́n ń ṣiṣẹ́ o. Èmi believe pé wọ́n mọ̀ nípa tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n fi ń kówó ni. Wọ́n wá dá àwọn èèyàn sínú ìlà ìlò. Wọ́n dá àwọn èèyàn sínú ìlà ìlò. Tẹ́ ẹ bá wá rántí èní ẹni tó wà níjọba, tẹ́ ẹ bá rántí èní, ẹ rántí ọ̀la. Alájì, tó bá dọ̀la ń sìn ní tó kàn máa sun mi lọ́rọ̀ àwa Nigerians náà ni wípé a máa ń tètè gbàgbé nǹkan. Àwọn tí wọn dẹ̀ tún ti gbà, tí wọn kì í tún kí ń gbàgbé, tó bá ti fún wọn lówó, wọ́n ti gbàgbé tó ń ṣe wọ́n. Torí tó bá dìgbà election sìn,
Ah, kódà àwọn ẹlẹ́tún máa rí lọ́wọ́ wájú.
Àwọn lè máa rí lọ́wọ́ wájú. Àwọn tí wọ́n ṣe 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 yìí, kò ní yà mí lẹ́nu tí ó bá dìgbà election, bàbá, tí irú governor yìí sìn tóun náà bá sọ pé òun ti ṣọdún 2 o, òun náà lọ fún presidency.
Ah, ṣé tó bá ti ṣe term 2 ẹ̀ tán?
Tó ti ṣe term 2 tán.
Kí ni ò lè ṣẹlẹ̀? Ìgọ́fúnà tó mójútó ìpínlẹ̀ rẹ̀ tì.
Wàhálà fẹ́ gbé Nàìjíríà lé lọ́wọ́.
Ṣe rí ilé ayé ìṣá ìjọba, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba yẹn kàn máa ṣe nǹkan tó wù wọ́n ni o.
Kí làwọn èèyàn fi ń pariwo Fáṣọlá, Fáṣọlá, Fáṣọlá ní Èkó, nídìí o Nàìjíríà? Torí iṣẹ́ tí wọ́n ṣe ńgbà tí wọ́n wà ń bẹ̀. Tí Fáṣọlá bá dìde ń sìn pé ok, fine, èmi náà ti tó tán o, èmi náà fẹ́ lọ fún presidency o, Ẹ wo báwọn èèyàn ṣe máa gbárùkù tí ká tẹ̀ sọ pé bóyá bó ṣe yẹ kó ṣe wọ́n ti ṣe nínú ẹgbẹ́ wọn. Pé wọ́n wá jáde ń sìn. Ẹ wo àwọn nǹkan tí wọ́n máa sọ ń pa Fáṣọlá, nígbà tó wà lẹ́kọ̀ọ́, ó ṣe gbá, ó ṣàwo, ó ṣe kókó bàbá ṣàsùn. Bọ̀ gọ́vnà Kwara, kí ni wọ́n fẹ́ sọ ń pa tiyín? Sẹ́yìn lọ́kọ̀ Boko Haram ni àbí ẹ̀yin ni ọkọ̀ bandits? Abẹ́sẹ̀ ń dúró kó dìgbà election, kó dìgbà tí campaign bá bẹ̀rẹ̀, kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ sódà tẹ́lẹ̀ ló fi campaign.
Wọ́n bá ní ẹ wo ẹni pé kò sáwọn ajínigbé mọ́.
Gbé mọ́.
Àníbi tẹ́rù kìíní yẹn ti bà mí jọ kan òun nígbà tí wọ́n ṣe campaign káàkiri gbogbo Nàìjíríà.
Kò sá wọn jínigbé.
A gbọ́ pé wọ́n àtàkì wọn rí. Mo rò ká
Convoy dídẹ̀ ń lọ tú ilẹ̀ ní.
gbogbo 36 states, ṣé ìjọba mọ̀ nípa kínní ni?
Alájì.
Tó fi wá jẹ́ pé gbogbo bí àwọn Taraba, Jalingo, Maiduguri, kínní kan Nǹkan kan ò lè ṣe wọn.
Tọ́dẹ̀ ń lọ torútorú. Tá ń lọ torútorú. Alájì, tí wọ́n ń lọ torútorú.
Ó jẹ́ nǹkan tó bani lẹ́rù gan.
Ẹ wá fẹ́ sọ fún mi, ẹ fẹ́ convince mi pé government does not know anything about it. Ẹ fẹ́ sọ fún mi pé àwọn ìjọba ò mọ nǹkan kan pa ẹ̀. Gbogbo ìgbà yẹn kò sí pé wọ́n ń kọlu èèyàn kan, kò sí, wọ́n á lọ successfully, wọ́n á padà sílé tí wọ́n ní. Àwa ṣetán ń sìn àtúnṣe election tán, wọ́n tún bóde. Ó dàbí kẹ́tì nǹkan kẹwàá ti achieve di ìdí tẹ́fìtì, kẹwàá tún wá ṣí padà pé kò kàn yín mọ́. Gọ́ọ̀mẹ̀ntì Kwara, ìjọba Kwara, ẹ jọ̀ọ́, abẹ̀yìn abẹ̀yìn. Ó ti wá bàjẹ́ débi wípé wọ́n àwọn terrorist lórí láyà, wọ́n ń kọ lẹ́tà, wọ́n dẹ̀ tún kọ execute ẹ̀, wọ́n dẹ̀ ń gbé, wọ́n ń gbéṣẹ́ yẹn yọ fún yín pé kò sí ní tẹ́ lè ṣe.
Láì ṣe pé yẹn ń kọ lẹ́tà sí girlfriend yẹn.
Lóòótọ́ dẹ̀ ni kò sí ní tẹ́ ẹ rí ṣe, ẹ rí kankan ṣe sí, ẹ rí kankan ṣe sí. Àwọn èèyàn wọ́n ń jẹ́ àwọn èèyàn gbé 24/7 lọ́dọ̀ tí yín nìkan á ti máa lọ bí ẹ̀mẹ́sàn-án báyìí sí sẹ́mẹ̀wàá. Tó bá tún dọ̀sẹ̀ tó bọ̀ sí, àtúmọ̀ agbọ́ngbọ́n tuntun jẹ́ àwọn kọ́kọ́ lọ́dọ̀ yín yẹn náà ni. Kí ni tẹ́ ń ṣe sí? Kí ni tẹ́ ń ṣe sí gangan ni kẹ́ jáde kẹ́ sọ fáwọn èèyàn, kẹ́ dẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé no bọ̀ ẹ jáde ẹ sọ̀rọ̀ bọ̀tẹ́ bá rí ibi tó ti fẹ́ bẹnu àtẹ́lù yẹn wá jáde, ẹ fẹ́ defend ara yín. Kí ni nǹkan tẹ́ fẹ́ fi defend ara yín pẹ̀lú ọgbà àwọn èèyàn lẹ̀ and no arrest was made? Bó bá dẹ̀ di lọ́la ń sẹ́yìn náà lẹ́ máa sọ pé nígbà ayé tiwa nǹkan rọrùn gan, tẹ́ máa máa pàtàn rádaràda láì mọ̀ pé ìgbà ayé tiyín gan ò tiẹ̀ sún wọn.
Ó lágbára o.
Alájì.
Kí ni yẹn lágbára?
Ṣé lóòótọ́ ni Nàìjíríà ti fìgbà kan darí ṣá? Torí ìtàn yìí kò ó ti ń rú mi lójú o.
Etí mo kàn mọ́ nípa àwọn ayé ìgbà kan bí náà ò ṣe kí n lọ Nàìjíríà náà rè jọ̀hún. Ẹ jẹ́ pé ó ga o.
Alájì, ṣe wà ń bẹ̀?
Àmọ́ wà ń bẹ́ẹ̀ bí mo rí i, wọn àsọ ti ná fún mi, iná ò kí ń lọ. Wàláì, ó mọ̀ ti ṣẹlẹ̀ ní Nàìjíríà náà báyìí tó jẹ́ pé iná ò kí ń lọ.
Alájì, ṣe ṣú torí kò yé èmi o. Ó dàbí pé látìgbà tí wọ́n ti dá Nàìjíríà lẹ̀, ìyà là ń jẹ o.
Ó tiẹ̀ jẹ́ Irọ́ àtìgbà yẹn kọ́. Àti ẹ̀ ń jẹ́ ìyànà, ṣùgbọ́n bíi tí iná kọ́ ń gbà yẹn, ẹ̀ ti ìyá wà bẹ́ẹ̀, ìtàn wa ń pè ní ìyà ń gbà yẹn, àwọn ò mọ̀ pé Amẹ́ríkà ni ìtàn ń pè ní ìyà láwọn gbà yẹn àchàchà.
Ìgbádùn ṣe. Torí tó bá fi lè sọ fún mi pé Nàìjíríà, Nàìjíríà, e go better, e go better, láti ìgbà tí wọ́n ti ń sọ, láti wọ́n ti bí bàbá mi tó ti ń lo slogan yẹn, ó máa dà ẹgbẹ́jà bá forí tì í.
Pé yóò dáa. Àmọ́ iná tiẹ̀ dá gbogbo gbà yẹn, iná tiẹ̀ sì máa ń da láwọn ìgbà kan, wọ́n á ká iná kún nǹkan kan tó because ìyẹn wà stand by, àfi bí gbogbo ẹ̀ ṣe yí bírí lẹ́ẹ̀kan náà.
Alájì, ibi tá ti mọ̀ pé àní tìjú kí olóṣèlú máa fi ná campaign pé tí n bá dé máa ṣe ná fún yín. Ṣé yẹn wà?
Ẹ níná tó jẹ́ pé tó jẹ́ pé tó fà á tó fi jẹ́ pé nígbà yẹn tẹ̀ fi kí n gbọ́ pé kò sí iná nìyẹn, iná tó yẹ kó jẹ́ dólè Yẹ pé kò yẹ ká tiẹ̀ fi yẹn campaign.
Kò tí ẹ kí ẹ wà lára campaign.
Normal thing ló yẹ kí náà ó jẹ́.
Normal thing ló yẹ kó jẹ́. Very soon, mi kò ní yà mí lẹ́nu tó bá bẹ̀rẹ̀ sí sọ pé a máa gbẹ́ sáré fún yín lọ́fẹ̀ẹ́.
Àní Peter Obi sọ̀rọ̀ kan, mo wá wo ẹ̀kẹ́ Peter Obi, mo ní ó sì jẹ́ pé irọ́ lẹ́ni kó sínú ẹ̀kẹ́ rẹ̀. Àníyàn tó bá láìkí Peter Obi kan máa tẹ̀lé ẹ̀ ní kí ló sọ? Ó ní tó ń bá wọlé, gbogbo ọmọ Nàìjíríà ni ó ní fóònù nọ́mbà òun lọ́wọ́. Mo ní gbégbé ní sọ àwọn aróòfò tẹ mọ́ pa kí yóò fi yín lọ́rùn sílẹ̀, gbogbo yóò nọ́mbà yín lọ́wọ́. Irọ́ wọ́n ti ní.
Ẹjọ́ ẹ̀kọ́ kánúpọ̀ mọ́ tó ń ṣòwò ni.
Gbogbo èèyàn ní nọ́mbà òun lọ́wọ́.
Alájì.
Nọ́mbà rẹ̀ lọ́wọ́ àdé gbogbo ọmọ Nàìjíríà lọ́wọ́.
Ìjọba Kwara lèmi ní balẹ̀jọ́, nítorí lọ́dọ̀ tèmi wọn ò rí kankan sí i. Àwọn tó bá yẹ kó ṣe nǹkan tí wọ́n ń dì wọ́n lọ́wọ́ mú láìsí pé tí wọ́n ò jẹ́ kó ṣe, káwọn yẹn náà ké jáde, kó jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ó ń wọ́n àwọn káwọn ṣe nǹkan, ìjọba ni ò jẹ́ káwọn ṣe. Torí èmi mọ̀ pé ó ní ọwọ́ ìjọba nínú, Alájì, ó ní ọwọ́ ìjọba nínú. Gbogbo ń tà ń sọ yìí, ó ní ọwọ́ ìjọba nínú. Torí Alájì, ẹ ṣáà lè sọ fún mi wípé mo jẹ́ security níbì kan, pé bóyá mo jẹ́ security fún ilé bíbá yìí, àwọn olè wá dé, mi ìdí ṣiṣẹ́ mi bí iṣẹ́, mo wá mẹ́wù, mo jáde, olè wá jàtọ̀, mo wá padà sínú ilé, mo wá sì sọ pé security bíbá yìí ni mí. Àfi tó bá jẹ́ wípé ẹ padà máa fọwọ́ kàn wọ́n, ẹ ṣáà jẹ́ kó wọ́n mú un tó bá fẹ́ mú un, ẹ̀hẹ́, àti mọ̀ pàṣẹ ni. So definitely àṣẹ ni àwọn security ń gbà, àwọn security wa, security agencies wa ń gbà pé ẹ má fọwọ́ kàn wọ́n o.
Àwọn tó bá dẹ̀ ti mú wọn ní ẹ fi hàn lẹ̀ padà.
Wọ́n á ní kẹ́ fi wọ́n lẹ̀ padà. So definitely ìjọba Kwara mọ̀ ń pa ẹ̀, torí tí wọ́n bá mọ̀ ń pa ẹ̀, ṣé ó yẹ kí ìjọba Kwara gan sì máa sanwó àwọn ọlọ́pàá tí wọ́n ò ṣiṣẹ́ kankan? Kò yẹ kó máa sanwó oṣù fáwọn ọlọ́pàá mọ́, because ẹ rí iṣẹ́ tẹ ẹ gbà wọ́n fún gangan lélẹ̀ bọ̀. Eléyìí ti jẹ́ ká rí wípé ẹ̀yin gangan ní ọwọ́ nínú ẹ̀, so ẹ jẹ́ káwọn people yìí ṣiṣẹ́.
Ẹ já gbọ́ voice note ẹlẹ́gbàgbà fi ránṣẹ́ sí wa, contribution tiwọn lórí ètò. Wọ́n send the voice note.
Ẹ ká san Aláàjì, àlẹkù ọjọ́ ajé ní jíjẹ bàbá mọ kíyàn. Lọ́lí mama, big lọ́lí mama, queen lọ́lí mama, ginger lọ́lí mama, mother general, mother of the nation, ìyá rere, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ kú gbogbo ìgbà wa, ẹ kú ọjọ́ gbogbo wa o, ẹ ṣé o. Ẹni tó fi ti ẹlẹ́ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, ọba òkè ló ń bá rọ ẹni bí ẹ gbọ́rọ̀ ayé ẹ o. Gbogbo ibi tó wá kù sí tẹ́yìn náà ń wojú Ọlọ́run fún, lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, Ọlọ́run á bá wa dojú kọ bẹ̀, á bá wa bòróró tura sí ọ̀gángan bẹ̀.
Àmín o, àmín o.
Ẹ pẹ́ láyé, ẹ dàgbà, ẹ ní dàgbà yá o.
Àmín o, àmín. Àmín o.
Mọ́mí yín náà, àlàáfíà tó péye Ọlọ́run á fi fún ọ.
Àmín, àmín.
Ẹ ṣé gan o.
Àmín.
Àdúpẹ́, àmọ́ lóore o. Àwọn ìyá wa tó kù náà, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ìyá Táyé ṣe, mo kí yín o. Senior Prophetess Mama J, mo kí yín o. Mọ́mí wa Kinaland, mo kí yín o. San, mo kí yín o. Grandma Àfin, mo kí yín o. Ìyá Èkìtì, mo kí yín o. Ìyálóde, mo kí yín o. Grandma àwọn boys àti ìyá àwọn boys, mo kí yín o. Yányán one, yányán two, mo kí yín o. Alhaji ní Verona àti Alhaji ní Amẹ́ríkà, mo kí yín. Ah, Jagun, mo kí yín o. Ọmọ Jagun, mo kí yín. Mo dẹ̀ kí Samaja, mo kí everybody. Mrs Títílayọ̀ tí mo kí yín. Mo kí Irelu KH Radio, mo kí Abọ́bajíròrò, everybody, mo kí gbogbo ilé o. Alhaji, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbé wálé ní voice note máa fi lẹ̀ torí mo wà lẹ́nu iṣẹ́. Ó kàn máa ń dùn mí tí a bá ń make analysis tá à ń pè Nigeria Army, tá à ń pè Nigeria Police pé ó yẹ kán gbégbèsè lórí attack àwọn agbésùmọ̀mí. Ṣé rí Nàìjíríà is better ká má pe anybody, ká pe Ọlọ́run, because àtàmì o àtọlọ́pàá tẹ́lẹ̀ fẹ́ pé àwọn gangan ni founder terrorist Nàìjíríà. Tó bá ń ṣe bẹ́ẹ̀ ni, gbogbo ìlú tí wọ́n ti ń ṣọṣẹ́ yìí, ṣùgbọ́n tí máa ń kọ́kọ́ kọ lẹ́tà lọ́bẹ̀ kó tó di pé wọ́n lọ. Kí ló dé Government tí federal government tí wọ́n make provision security to tight di àwọn tán náà wọ́n ń bọ̀ kọ́dẹ̀ẹ̀dẹ̀ kọ́dẹ̀jọ fìtá ìjà pẹ́ ta irọ́, any provision ò ní ṣẹlẹ̀. Àwọn pín adé wà successful ilé fún wa mọ̀ pé àtàwọn tó agbésùmọ̀mí àtàwọn ìjọba ìpínlẹ̀ àti tìbílẹ̀ àti ti federal government, gbogbo wọn jọ ń ṣiṣẹ́ hand to hand ni. Ṣe rí system tí wọ́n ń lò sí ni pé àwọn gọ́ọ̀mẹ̀ntì òṣì tá ní system tó ń lò sí ni pé wọ́n ti mọ̀ pé táwọn bá ṣe tán, táwọn kówó jẹ ní direct source, ó ṣe trace, EFCC àgbé àwọn. But now, ṣe rí àwọn terrorists yìí náà fi ń ṣe money laundry wọn.
Aha.
Wọ́n á lọ jíyàn gbé. If not so ní kí ló jẹ́ pé ìjínigbé wọ́n á rampart sí, wọ́n á lọ kó ogunlọ́gọ̀ èrò.
Kò tiẹ̀ wá mọ́ ní kékeré báyìí.
Wọ́n á gba millions, millions, millions of naira. Every day ló ń ṣẹlẹ̀, every day ló ń ṣẹlẹ̀. Ṣebí inú owó Nàìjíríà náà lọ́dọ̀ fi ń gba ransom, lọ́dọ̀ fi ń sọ ransom. Ṣebí Nàìjíríà money ni? Ṣé personal pocket state governor lọ́dọ̀ fi ń gba ransom nínú owó Nàìjíríà ni? So oníkálukú wọn ní return tó ń gbà. Tó máa wo kí náírà gan, àwọn tó ń ṣiṣẹ́ ìgan peanut gan náà máa gbà. Àwọn tó jẹ́ state governor, àwọn senator, àwọn aṣòfin wa Nàìjíríà, àwọn ló ń gba large part of the thing, torí lẹ́nu wọn ò ṣe tọrọ. So tẹ bá sọ pé ẹgbẹ́ ọlọ́pàá wọn ṣe kankan, army ò ṣe kankan, àwọn gangan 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 ní mouthpiece àwọn agbésùmọ̀mí náà. Àwọn ló fún wọn bọ̀, àwọn ló fún wọn ní map bó ṣe máa rìn. Tó bá ti ṣe tán lọ, after some days láti máa lọ ṣe òṣì wọn bẹ̀ pé àwọn lọ sí ìlú yẹn lẹ́yìn ikú, medicine after death. So bí ta ti bára Nàìjíríà nìyẹn. Ọlọ́run nìkan ló kọ̀ lè gbà wá. Ọlọ́run nìkan níṣẹ́ àti Ọlọ́run yẹ kéèyàn sí ìlú yà, Ọlọ́run yẹ kéèyàn ṣe olórí ní àti ṣe olórí ní nílùú yìí. Àwọn kan máa sọ pé gbogbo ìlú gbọ́dọ̀ jẹ́ Muslim. À ń jàjà yẹn lọ́wọ́. Àgbésùmọ̀mí wà ń bẹ̀, bandit wà ń bẹ̀, Fúlàní wà ń bẹ̀, èwo gan-an la fẹ́ kórí bọ́ ń bẹ̀? Ọlọ́run nìkan ló máa gbà wá o. So submission tèmi nìyẹn o, lẹ́ẹ̀kan sí.
Tó ọ̀rọ̀ yẹn nìyẹn.
Alhaji.
Ẹgbọ́n tí ẹlẹ́gbàgbà sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá àti agbófinró gan alágbóde gbà, ṣùgbọ́n wọ́n ní tí ò yéèyàn kedere níwájú Ọlọ́run.
Ẹni pé Bẹ́ẹ̀ni.
Torí bí nǹkan tá a ti ń tẹnu mọ́, ìjínigbé, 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 ó ti wá di nǹkan tó jẹ́ pé every time.
Ó ti dàlàbọ̀ ẹ̀rùn báyìí.
Ẹ wo, a mọ̀ pé tí èèyàn ò bá lè dààmú, a máa ń falẹ̀ Ọlọ́run lọ́wọ́ ni.
Ẹ àmọ́ gbà mí o tó kọ́lọ̀ngàn tó dé, ó ti balẹ̀ ayé jẹ́.
Kò sí tá a fẹ́ ṣe sí gbàgbára wọ̀ bá ti ká ń tán.
Ẹ tó bá di bẹ́ẹ̀, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ mi rò bí self defence náà bóyá ẹ̀ṣẹ̀ ni.
Kálukú ní náà ẹ pé àwọn tá à ń sọ àfikún lọ́mọdé kan mọ̀ lọ́dọ̀ wa.
Àmì Ọlọ́run.
Torí tí ń bẹ lọ́wọ́ wọn kọjá àfẹ́ bá lóògùn ọ̀fẹ́, torí tí ń bẹ lọ́wọ́ wọn.
Ibẹ̀ yẹn náà lẹ ti máa gbé mi yà ọ̀dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ibi tá a gba yín sínsìn, ẹ̀yin náà ti lọ ń sin owó àjọ. Ẹ lọ ń bá wọn sin owó àjọ míwà àwọn nǹkan tẹ́ sọ pé lè kọjú lélẹ́yìí.
Àmọ̀tẹ́kùn tó jẹ́ pé gbà tí wọ́n dé.
Ẹ́ Ó ti di ń gbé kẹ́ lọ́ máa bá wọn gba girlfriend, wọ́n gba girlfriend èèyàn yín kan kọ́ máa fa Àmọ̀tẹ́kùn máa wá wọn kiri.
Gbà tí wọ́n dé.
Does that make sense to you? Ah, Nàìjíríà ṣáà serious rárá ṣá. Ẹ wo ohun tí ẹlẹ́gbọ̀n àgbà sọ láàrin yẹn gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ. Mo dẹ̀ láì submission wọn, wọ́n ní ṣé yọ̀ wọn mẹ́.
Ah, èèyàn ẹ ní sí mọ́mí yín wà bẹ́ẹ̀.
Ah, mummy wà ń bẹ̀ ni.
Hello ma.
Ẹ sọ fún mi pé mummy ni.
Hello, sir. Ẹ káàsán lọ́dọ̀ yín, sir.
Ọmọ afẹ́ kí wa ní kíkí ọ̀dọ̀ tiwa ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ ká
Mummy, thank you. Màmá, ẹ ṣé o.
Ẹ rẹ nu.
Èyí Mo mà dáràn.
Ẹ wá rẹ nu. Ẹ wá rẹ nu, tẹ́ ẹ bá rẹ nu ọmọ yín.
Mo ń fi fóònù yẹn lálàjì lójú lọ́wọ́.
Gbogbo ara lé ní ká bá wọn kí yín mà o.
Olúwa ṣeun.
Gbogbo èèyàn ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ yín mà o.
Ẹ no, mo dúpẹ́ lọ́wọ́ everybody ni. It's not me. Olúwa ló ṣe, kì í ṣe mi. Bó ṣe ń ṣẹlẹ̀ kò yé mi, but Ọlọ́run nìkan ló mọ̀ bó ṣe ń assist. So mo kàn fẹ́ clear nǹkan, ẹ má bínú, Aláàjì.
Yes.
Owó tí mo send kì í ṣe fún Ghana nìkan.
Oyè bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kẹ́ okay.
Bẹ́ẹ̀ ni, bó ṣe wà náà nìyẹn. Òun náà la fi sọ pé àwọn ti Nàìjíríà náà wọ́n ti wà set báyìí.
Because mo send Usually ó yẹ kí n ṣe jù bẹ́ẹ̀ lọ, but Olúwa, it's rough. But mi Ọlọ́run dẹ̀ help.
Bẹ́ẹ̀ ni, ẹ ti ẹ̀ try gan ni.
Because last year mo mọ̀ pé 5.5 ni mo drop.
Bẹ́ẹ̀ ni.
This year I can't make 5.5.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀, tí ẹ try jù bẹ́ẹ̀.
Mo drop 3 million fún Nigeria, then 1 million fún Ghana.
Ó dà kó jẹ́ pé jù bẹ́ẹ̀ lọ gan.
That's the way, because Nigeria, it's not that me o, ẹ má bínú àwọn Ghana, but we have to remember our people at home. Ìyẹn ni mo am more interested in. So ìyẹn ni mo ní kí n, bóyá mi ò explain ẹ̀ fún yín ni mo fi ní kí n sáré pè mí, kì í ṣe báyìí tẹ́lẹ̀, but wọ́n ní kí n pè kí n clear pé Nigeria comes first in my heart. Nigeria comes first because ìyà ń jẹ wọ́n, they are suffering.
Bẹ́ẹ̀ni.
So mo prefer kí 3 million lọ fún ti Nigeria, then 1 million fún Ghana. That's how I want it to be. Then anything the other family member contribute, you can use your own discretion. Ilé mo bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. But bó ṣe wá lọ́kàn tèmi tí mo fẹ́ ni mo sọ.
Bẹ́ẹ̀ni ma.
Bí mo fẹ́ ni mo sọ.
Nigeria first.
Nigeria first. Mi ṣe léyìí last year báyìí, but that's how bí spirit mi ṣe lead mi ni mo sọ.
Fún eléyìí nìyẹn.
Ó tiẹ̀ ti ó tiẹ̀ ti
So then So ọkàn dùn mí, but you never know.
Ó ti tán náà. Ó yé wa mà.
If I see anybody tó mọ̀ mí tó lè help, I will always, they will, it's just that everybody is rough, but
Ẹ̀yin gan ti ẹ ti ṣe, ẹ ti ṣe.
so tí anybody bá lè help. But again, mo ṣì ń pè gbogbo family members, I'm still calling out on everybody.
Ẹ ṣé gan ni mo.
Mo ṣì ń tẹnu mọ́, bó tiẹ̀ jẹ́ 10,000, 5,000, anything. Ṣe rí ẹni tó mú 5,000 wá, your own prayer is greater than me who put 4 million. I'm saying it out. Whoever bring 10,000 naira, your prayer is greater than my prayer. You will receive greater prayer than my own. Whoever puts 100,000, ẹni tó bá ti dá 100,000, àdúrà tí gbogbo a máa gbà, you will gain more than èmi tí mo fi 4 million sílẹ̀.
Ṣé gbọ́ nǹkan tí wọ́n sọ?
I just want that prayer to go round everybody. Ẹ jọ̀ọ́. So
Bó dẹ̀ ṣe máa
Ṣe pé bó ṣe sọ nìyẹn pẹ̀lú ọ̀nà tó fi kékeré sílẹ̀.
mo ṣì mo ṣì ń appeal, mo ṣì ń appeal, mo ṣì ń appeal sí everybody. Ẹ jọ̀ọ́, it's not, nothing is too small. We still have a few days more, so miracles happen.
Àmín, àmín.
Miracle máa ń ṣẹlẹ̀. Èyí tèmi ṣe gan over the weekend, miracle ni máa pè é. Kì í ṣe pé mo the money just came, bó ṣe wá ni mo send ẹ̀ immediately.
Lágbára Ọlọ́run, bó ṣe máa wá nìyẹn, miracle ni.
So miracle máa happen sí everybody. So kí everybody ká contribute.
Àmín, àmín.
Àti ayé bọ̀bọ̀ o, àtàlájì o,
DJ Babs àti DJ Babs J o.
Bẹ́ẹ̀ni, mo dáadáa.
àti DJ Babs J. Bó tiẹ̀ jẹ́ 5,000, bó tiẹ̀ jẹ́ 2,000, anything, just drop.
Èmi jẹ́ ti sọ pé 10,000 máa send.
Just drop.
Máa drop ẹ̀.
Everybody can drop. Then a dẹ̀ mọ̀ pé birthday one of us, ọmọ mi kan, birthday wọn náà ń bọ̀. Ọlọ́run á fún wa ṣe.
Ẹni pé ìyá méjì ò gbàgbé ọjọ́ bí ọmọ wọn.
Ara ti tayé bọ̀ bọ̀.
All right, okay.
Ẹ ṣé.
So mo kí everybody.
Yes, ma.
Everybody.
Yes, ma.
Mo dúpẹ́, mo dúpẹ́. And gbogbo prayer yẹn, it goes to everybody. And especially àwọn tí ò ní tó wù wọ́n láti ṣe, tí wọn ò lè ṣe. Àwọn gan ló máa kọ́kọ́ gba gbọ́, àwọn ló máa kọ́kọ́ gbé àdúrà yẹn. They will receive the prayer.
Bẹ́ẹ̀, àwọn tí ò ní tó dẹ̀ wù wọ́n lọ́kàn
Ọlọ́run á fún everybody ṣe.
Lọ́kàn.
láti ṣe.
Yes, àwọn yẹn, they will get all the glory first. All right, ẹ ṣé sir.
Ẹ ṣé gan, mummy.
Ẹ ṣé gan ni ma. Yes ma. Yes ma.
Mo kí everybody.
Yes ma. Yes ma.
All right.
Ẹ gbọ́n tí màmá sọ.
Màmá alálùbáríkà.
Ẹ rí i pé bó tiẹ̀ jẹ́ pé ẹ mọ tó fọ́ ni, bó tiẹ̀ jẹ́ pé mix up ti wà, ẹ rí i pé wọ́n láwọn ò sọ kínní yẹn fún wa tẹ́lẹ̀.
Màmá dáadáa.
Ẹ rí i pé community tí a máa ń pín oúnjẹ fún bí, àwa ti gbé fúnra wọn. 3 million la fi kó àwọn food items. Àyà tí àwa dá 1 million padà sí Nàìjíríà. Ẹ rí i pé la fi ní oúnjẹ fi kúnlẹ̀ rẹpẹtẹ báyìí. Ìyẹn ni màmá ò fi sí tẹ́lẹ̀ nígbèrú eléyìí tán fi sí ń sìn. Màmá ò sọ tẹ́lẹ̀ pé ẹ rí i pé wọ́n sọ pé ọkà àwọn 3 million yẹn, àwọn fẹ́ kó lọ Nàìjíríà gan, but àwa ti fi yẹn làwa shift fún àwọn community ti bí àwọn ti Nàìjíríà, bọ̀ síbẹ̀síbẹ̀ náà a sì tún bá ṣe máa ṣe.
ti Ghana, Ah, dáadáa.
Torí pé bó ṣe rí lọ́kàn tiwọn, àwọn tí ò níyẹn jẹ́ wọn lógún, ó sì mú wọn lọ́kàn. Tó ẹjẹ́ a máa délé ìdúró lápá bíbá yìí náà, ká lọ́ máa gbáradì lábala ẹlẹ́ẹ̀kejì.
DJ Babjé.
Bàbá.
Ẹ dágbére fáwọn èèyàn.
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn pátápátá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó bá dá sí, gbogbo ẹni tó ń gbọ́ wa pátápátá, adúpẹ́ lọ́wọ́ yín. Àwọn tó máa wò lórí YouTube, adúpẹ́ lọ́wọ́ yín náà. Ẹ màmá alálùbáríkà, màmá dáadáa, ìyá àbẹ́jì tó jẹ́ wípé wọ́n gbà kọ̀ọ̀kan.
Àárín yẹn ni voice ti máa ń lọ sókè.
tó jẹ́ wípé Aláàjì bí ò tẹ́ yín lọ́rùn.
Kí ni ò tẹ́ mi lọ́rùn? Kí ni
Bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀ ò gbà, ìgboro ni ẹ wò.
Kékeré.
After ètò ẹ máa rí fóònù bọ́ mi ní tí fi wọ̀nyí, mi ní tí fi wọ̀nyí Aláàjì. Ẹ màmá dáadáa, adúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ tó ń fi fóònù lámi lójú.
Lágbára Elédùmarè, ọlá màmá ni mò ń jẹ o.
Àná ni ẹ fi lámi lójú.
Ọlá màmá ni mò ń jẹ. Èmi náà mo ti mú yín sọ́wọ́ báyìí sìn.
Ah, ó parí.
Màmá ti jẹ́ kí n mọ̀ wípé no, agbára náà ti wà.
Parí.
Ẹni pé lọ́jọ́ Friday mò ń sọ̀rọ̀ bí ẹni tí ẹ fẹ́ wọ́. Àmọ́ lọ́tẹ̀ yìí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Màmá ẹ, iwájú iwájú náà lẹ máa máa lọ. Ẹ ti wà lókè, ẹ ní jábọ́.
Àmín.
Gbogbo àwa tó jẹ́ wípé a dẹ̀ máa dá sí ẹ lágbára Elédùmarè, ìyanu miracle tá a rè tá a tiẹ̀ fọkàn sí ó máa ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ti dá sí pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ òkè òkè.
Láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Gbogbo àdúrà tá à ń gbà ó máa ṣẹ lágbára Elédùmarè. Kíní kan ni mo máa ń sọ, a ò ní fojú sunkún ọmọ o, ìbànújẹ́ ò ní wọlé tọ̀ ẹnì kọ̀ọ̀kan wa lágbára Elédùmarè. Bàtà ọ̀fọ̀ wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà wa. Balógun Babájídé lórúkọ tèmi tí ó pé mọ̀ sí DJ Babjé.
Babjé.
For now.
Káṣẹ́nu dédé síbí.
Mo drop, mo drop ẹ.
Ẹ jẹ̀bi.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.